Wọ́n máa kọṣẹ́ rí téèyàn bá ṣe. Ìkejì, ó máa kọ iṣẹ́ kan yòókù. Ẹni tó bá ń ṣaburú tí ó ṣiṣẹ́ rí, yóò máa kọ kalẹ̀. Àmọ́ ńjọ́ tẹ́mi bá dákẹ́, tẹ́mi bá jáde lára, ẹnìkíní ó pa fáìlì ẹ̀dé, ẹnìkejì ó pa fáìlì ẹ̀dé. Lànàbí fi sọ pé iza mata ibnu Adam.
ابن آدم انقطع عنه عمله إلا من ثلاث.
Tó bá ti kú, inqata anhu amaluhu, iṣẹ́ tó ń ṣe ó gé pẹ̀lú ẹ̀.
إلا من
Àfi iṣẹ́ mẹ́ta míì tí wọ́n padà máa ṣí fáìlì ẹ̀ fún.
صدقة جارية.
Àkọ́kọ́ nínú iṣẹ́ tí ò ní gé tí wọ́n tún ṣí fáìlì ẹ̀ tí ó máa gba ládá ń bẹ̀, sadaqatin jariyatin, sàárà tí ò dúró tó ti ṣe lójú ayé ẹ̀. Aw ilmin yuntafa'u bihi, àbí ó ná mímọ̀ kan, àbí ó kọ àkọsílẹ̀ kan táwọn èèyàn ń ṣàǹfààní ń bẹ̀, àbó kọ́ àwọn èèyàn níṣẹ́ kan níṣẹ́ rí táwọn èèyàn ń ṣàǹfààní ń bẹ̀.
أو ولد صالح يدعو له.
Àbí ọmọ rí tí wọ́n máa tààrẹ ìrántí ẹ̀ fi ṣàdúà fún bàbá náà. Kìí ṣe pé ọmọ tó ń ṣàdúà fún ló ń wí, ọmọ tí wọ́n ń tààrẹ ṣàdúà fóbì, tí wọ́n rántí òbí ẹ̀ lára ẹ̀ wípé, ah, Ọlọ́run kó bá wa kẹ́ bàbá alágbájá, Ọlọ́run kó bá wa kẹ́ ìyá alágbájá, tí wọ́n rántí bẹ́ẹ̀ ṣe. Eléyìí ló bá áyà táwọn èèyàn kan ń péjọ tí wọ́n ń sọ. Eléyìí ló takò áyà yẹn, tó fi áyà yẹn wípé rárá, mùsùlùmí kọ́ lọ́lọ́run bá wí, wípé wa an laysa lil insani illa ma sa'a wa anna sa'yahu sawfa yura.
أعوذ بالله من الشيطان الرجيم. وأن ليس للإنسان إلا ما سعى.
Áyà tó ń sọ wípé tó kú bá ti kú, tẹ́ bá ti kírun sí lára, ẹ ṣá gbé jù sínú sàárè. Kódà ẹ má dúró ń gbèrí ẹ̀ wípé ń ṣe tẹ̀lìkínù. Tẹ̀lìkínù ó lẹ́ ń ṣe, tẹ̀lìkínù ó náà ṣe fà nẹ́bì. Kí ni wọ́n ń ṣe? Àdúrà wo ni wọ́n jókòó fà nẹ́bì? Ah, ìwọ ṣe ń fà nẹ́bì ìwé rúwọ àbí wé mi àti ẹ? Ẹni tó já sí pé inna Allaha wa malaikatahu yusalluna alayhi ala nabi ya ayyuhal ladhina amanu sallu alayhi wa sallimu taslima.
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
Tó kú bá kú, àìṣàdúà. Ah, kèfèrí lèyìn ni. Kèfèrí ní jákàn lára òkú ẹ̀ wípé ó ti kú, ó ti kú nìyẹn, ó ti bá ti ẹ̀ lọ. Lọ́lọ́run sọ wípé ẹ má dàbí àwọn kèfèrí. Ya ayyuhal ladhina amanu, Ọlọ́run lẹ́yìn mùmíní,
لا تتولوا قوما غضب الله عليهم.
Ẹ má mú wọn lọ́rẹ̀ ayò àwọn tọ́lọ́run ti bínú sí.
قد يئسوا من الآخرة.
Àwọn wọ̀nyí wọ́n jákàn wípé ọ̀run á padà, Ọlọ́run ó padà gbé wa dìde, yóò sì ṣèṣirò iṣẹ́.
كما يئس الكفار من أصحاب القبور.
Gẹ́gẹ́ báwọn kèfèrí ṣe jákàn lára òkú wọn tán bá ti gbé sínú sàárè, wọn ládùá kan náà ṣe fún mọ́, wọn ní jókòó kan tí wọ́n tún jókòó ṣàdúà fún mọ́. Iṣẹ́ ìwà kèfèrí lè yùn ni. So ìwà nẹ́bì kọ́, ìwà Ìsìláàmù sì kọ́. Ànẹ́bì lè máa àdúà nẹ́bì, la tajalu salata ar-rasul ka du'a ar-rasul ka du'a ba'dikum li ba'd. Ọlọ́run ni ẹ má fi àdúà nẹ́bì, ẹ má fi wé àdúà tẹ́yìn ń ṣe fúnra yín, tànẹ́bì jù bẹ́ẹ̀ lọ. So ẹni tá nẹ́bì bá kírun sí lára nínú sàábí ẹ̀, ó ti tán, ó ti dẹni ìpẹ̀ láti gbà náà lọ, tí ó máa wà nínú ìkẹ́. So láfiwé ara wa.
Wípé ànẹ́bí ò ṣe, wọ́n ṣe fà nẹ́bí tálẹ́ ní ọ̀hún tó fẹ́ kírun sá nẹ́bí lára tó fẹ́ ṣáájú. Òun ló fa ń jọ́ta nẹ́bí kú.
Sallallahu alayhi wa sallama.
Kò sẹ́nìkan tó ṣáájú kírun. Àkọ́kọ́ ní pé wọn àkọ́kọ́ gbà ẹ́ kó lè kú.
Allahu akbar.
Wípé báwo lẹni tọ́lọ́run ń ṣàṣàlátù fún, tó ń ṣàdúà fún, táwọn màláíkà ń ṣàdúà fún, báwo ni irú ẹni bí ó ṣe wá kú? So kò jẹ́ kí wọ́n, ìdààmú ni wọ́n wà. Eléyìí ń dé, òun kí ti ẹni wọ́n ẹ̀ ṣe jàmá. So jàmá tí wọ́n wá ń tò ní ìsìn tí mọ́mù kan ṣáájú, níbo ni wọ́n ti rí yẹn? Ṣáànẹ́bì tí wọ́n ṣe bẹ́ẹ̀ fà nẹ́bì ni? Sàábé wo ló ṣe bẹ́ẹ̀ fà nẹ́bì? Ṣáàbùbákìrì ló ṣáájú kírun òkú sànẹ́bì lára ni, àbí Umaru, àbí Usmanu, àbí Ali, àbí tani? Kó mú wá. So àìṣẹ́ ànẹ́bì tọ́lọ́run dẹ̀ sí sọ pé àdúà ànẹ́bì ẹ má fi wí àdúà ọ̀dọ̀ ara yín.
الرسول بينكم كدعاء بعضكم بعضا.
So ẹni tá ànẹ́bì tọ́lọ́run sọ fún ńlá tó sọ fún ànẹ́bì pé la tusalli ala ahadin minhum mata abadan, Ọlọ́run ò fẹ́ gbà pẹ́ ni. Lọ́lọ́run ṣe sọ wípé má kírun sí lára ìwà nẹ́bì. Tó tánà bá ti kírun sí lára, gbogbo ẹ̀ṣẹ̀ ó di àforíjìn. Èyí ló tọ́ka wípé iza mata ibnu Adam inqata'a anhu, iṣẹ́ mẹ́ta ló wá kù tí wọ́n ṣí fáìlì ẹ̀.
إذا مات ابن آدم انقطع عنه عمله إلا من ثلاث: من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له.
Wọ́n ṣí fáìlì ẹ̀. Min sadaqatin jariyatin aw ilmin yuntafa'u bihi aw waladin salihin yad'u. Àwọn ọmọ rẹ̀ tí wọ́n ń tara wọn, ó ṣàdúà fóbi rẹ̀ ní o, àbí wọ́n ń tara ẹ̀ ṣàdúà fóbi ẹ̀, wọ́n ń tara ẹ̀ rántí òbí tó bí. Bí ẹ̀yìn àwọn ọmọ tí a jì wá Abdulgani Ṣàgáyá pẹ̀lú àwọn ọmọ alájà wa Moyinet Ṣàgáyá, àwọn ni wọ́n pèpè yìí, wọ́n pè on behalf àwọn òbí wọn ni. Àwọn náà wọ́n kéré jù tí ìyá fi kú lọ́dún 10 sísìn. Ìrántí ìyá láti ṣàdúà, Ọlọ́run yan àwọn ọmọ tí ó ṣe irú ẹ̀fẹ́ yìí náà.
آمين.
Lẹ́yìn ẹ̀mí gúngùn ni o.
آمين.
Eléyìí fi hàn pé lẹ́yìn ẹ̀mí gúngùn, lẹ́yìn ẹ̀mí gúngùn, àwọn ọmọ yìí ẹ ti fi wọ́n lé ọ̀nà tó tọ́.
الله أكبر.
Èyí tí wọ́n ń ṣe fún àwọn grandmother wọn yìí, ó fi hàn pé ẹ ti fi wọ́n lé ojú ọ̀nà kí ni kán ṣe fẹ́ yìí náà.
الله أكبر.
So eléyìí tí wọ́n ń ṣe yìí, wọ́n tán pè yín tẹ́ jókòó, ẹ wà ń bẹ̀, ẹ wá wò báwa náà ó ti máa inú ẹ̀kọ́ tẹ kọ́ wa, báwa náà ó ti máa ṣe fún yín rè.
الله أكبر.
Kọ́lọ́hun kó dá àwọn ọmọ náà sí,
آمين.
kó fún wọn ní ẹ̀mí gúngùn, kó sì fún wọn ní àlùbáríkà tó pọ̀.
آمين. آمين.
Islam gbogbo nǹkan ló kọ́ wa, way of life ni, kìí ṣe ẹ̀sìn nìkan. So ó la ọ̀nà báwo láti wáyé, ọ̀nà tá gbà wáyé ó là fún wa, bá ṣe ṣe ayé wa ó là fún wa, tá bá tún wá kúrò láyé bí wọ́n ti palẹ̀ mọ́ wa fún alkiyama bí ta bọ́ sí ó là fún wa. Torí pé ẹ̀mí tó di ẹnìkọ̀ọ̀kan wa, ẹni tí wọ́n ní afara'aytum ma tumnun a antum takhluqunahu am nahnu al-khaliqun. Ọlọ́run tó dá bí a mọ̀ lára wa, lára omi tó ń jáde inú àyà tí àfáà tó ké Kùránì kà, àbí ẹ̀yìn àfáà Gani, àbí kí lórúkọ ẹ̀, Gbẹ̀dẹ̀ẹ́dùn ọkà ipé yakhruju min ma'in dafikin bayna as-sulb falyanzur al-insan mimma khuliqa.
حياكم الله.
Kí kálukú wo bí tán ti dáhùn, níbo lòun ti jáde.
خلق من ماء دافق.
A dá látara omi tí tugbù
يخرج من بين الصلب والترائب.
jáde. Láti bí ìbàrá àdí ní tọkùnrin, sólbùnú ni wọ̀tàrà, omi tókùnrin, omi tóbìnrin, méjèèjì yóò padà, yóò papọ̀ jáde látara gbáyà.
إنه على رجعه لقادر.
Ọlọ́run ọba nínú lọba tó lágbára àti dá a padà, ní pé òun lòun pilẹ̀ yín, lòun dá yín, òun lòun sì lágbára àti tún dá yín padà. Iye sẹ̀ntímítà wo ni omi nì tó bá jáde kù tó lè lọ? Yóò fásitì lè lọ ju 1.2 àbí 1 point kìíní kan sẹ̀ntímítà lọ.
Allahu Akbar.
Ni ó fi fásì láti papọ̀ mọ́ ẹyin tí ó fi wá bẹ̀rẹ̀ sí dẹ̀dá. Ajá sí pé iyè ẹ̀mí ó wà nínú omi, nínú gbogbo nǹkan tá a ti jẹ, tọ́lọ́run fi wá dá sára, tó fi di omi, tó fi lọ̀, tó fi di gbogbo ẹ̀, kó tó wá kọjá láwọn processing kan kéyìí tí ó kan omi sí, tí ó kan ẹ̀mí sí, tí ó gbàbẹ̀ kọjá, tó wọ́n ó kan sí lára, tí ó kàn gbàbẹ̀ kọjá, tí ó fi jáde síbi tí ó jáde sí.
Allahu Akbar.
Àwòye àwọn ẹ̀mí bí kòkòrò tó lẹ́mí nínú, àmọ́ tá bá ń wo ń ta gbangba báyìí, a lè rẹ́mí kankan bẹ̀. A ti ẹ̀ máa sá fún, a máa nù kúrò ní. Òun ló diwọ, ló dèmi, ló di kálukú. Níjọ́ tó ń di yẹn, ẹ̀mí tó wà ń bẹ̀, ó tún kù ẹ̀mí tí ó ṣẹ̀ṣẹ̀ wá bà lé pátápátá lẹ́yìn ìgbà tó bá kọjá lára àwọn processing míì, stage kejì, tó fi wá di stage kejì yẹn, lóṣù 4 lẹ̀mí mi ò adébẹ̀, ẹ̀mí ò adébẹ̀ gan. Òun kọ́kọ́ ń sọ kùkú ni, ẹ̀mí ò tí lè débẹ̀. Níbùnú sínú fi ń sọ fún wa wípé hábàtọ̀ àti alayka minal mahal arfai waraqa'u zatu ta'azzuzin wa tamannu'in.
هبطت عليك من المحل الأرفع ورقاء ذات تعزز وتمنع.
Nazalat alayka ala kuruhin falarubbama karihat firaqaka wa hiya zatu tafajjuhin.
نزلت على كره عليك وربما كرهت فراقك وهي ذات تفجر.
Ẹ̀mí nígbà tó ti sọ̀kalẹ̀ sára yóò dà gẹ́gẹ́ bí ẹyẹ olóńgó.
ذات
Tó bá rí nǹkan tí ó sá fó, tí ó sá jáde, tẹ́rù wà lára ẹ̀.
وتمنع.
Kò fẹ́ bẹ́ẹ̀, tó bá tún fẹ́ jáde, kò ní fẹ́ jáde. Nazalata alayka alákùnrin ìjọ tó sọ̀kalẹ̀ sára obìnrin tó gbé dání, tó rú sínú, tí ẹ̀mí yẹn bá ti sọ̀kalẹ̀ tó bẹ̀rẹ̀ sí yí padà, tó ń yípo, tó ń kíkì nínú, òun náà ò ní gbádùn mọ́.
على كره
Nǹkan dúró sí lára nù ní, ó sì máa yóò máa pòtọ́, yóò máa watọ́, yóò máa ṣe ibà, yóò máa ṣòkùnrùn díẹ̀díẹ̀.
Ẹsẹ̀ ọmọ wú.
Ẹsẹ̀ ó máa wú, oríṣiríṣi ni ó máa gbé wá lọ́dọ̀ kálukú. Ó sọ̀kalẹ̀ sí lára nù ní, kò fẹ́ sọ̀kalẹ̀ síbẹ̀.
وربما كرهت فراقك وهي ذات تفجر.
Farubama.
Ó wá dọmọ, ó kọjá lórí àwọn processing stages kan, ó wá dọmọ, àwa rí, ó wá lo ayé. Níjọ́ tẹ̀mí bá tún fẹ́ jáde lára, kò ní fẹ́ jáde mọ́. Kẹrí ha ti firaqaka wáyàzá tó tàfà.
فراقك وهي ذات تفجع، كرهت فراقك وهي ذات تفجع.
Àmọ́ jíjá pàtì kò fẹ́ jáde mọ́, àmọ́ tipá la fi fà jáde pàtì kúrò ńbẹ̀. Ìfàjáde tipá nì lànẹ́bí ń jọ́ kan.
صلى الله عليه وسلم.
Ó jókòó sí ọ̀dọ̀ Aisha, ó wá gbórílé ní ó gbórílé Aisha ní ìtàn. Aisha wá ń wo irun ẹ̀ ló wá rí pé ewu ti débẹ̀. Ó wo àgbọ̀n, ó rí pé ó ti funfun funfun. Ó lóun wá ń ẹkún wá ń pa òun wípé ah, ṣé Ànábì ti dàgbà náà débi tí funfun yìí ti ń jáde, ṣé yóò wá kú yóò fi àlúmọ̀ ẹlẹ̀? Èrò tó ń rò yẹn ó pa á lẹ́kún. Ẹkún yẹn, omijé yẹn wá kán sí ẹ̀kẹ́ Ànábì.
صلى الله عليه وسلم.
Lànẹ́bì bá bi léèrè pé mímọ́ yubukiki ya Aisha, kí ló ń pa ẹ́ lẹ́kún ìwọ Aisha? Àwọn wèrè kan lè sọ pé àdísì tí wọ́n ń kà yìí ní pé dàífù ni. So dàífù tó jẹ́ ní ìwọ kọ́ ló sọ háhà rẹ̀, kò sí lọ́wọ́ owó. So èyí tí ó wà sọ híhù ní tí wọ́n ń wí, ó lè wà dọ̀ífù torí gbogbo ẹ̀zọ̀ ní yàtú dìlálà ni. Àmọ́ wà sí wa ń bẹ̀, ó sì jọ ọ̀rọ̀ Ànẹ́bì, ó sì tú Alkùránì, ó sì jẹ́ ká mọ̀ gbésí ayé àti kíní kan lẹ́yìn ikú tẹ́yìn ó fi ní di ẹni tó fẹ́ gbà á là, tí ó fi ní di ẹni tó fẹ́ ṣàdúà fún. Aisha wá sọ fún Ànẹ́bì pé nǹkan tó ń pa àwọn lẹ́kùnrin tó ń rí rẹ̀, wọ́n wá wò yí pé ṣé ó wà kú náà ni? Ànẹ́bì ni à ṣé n tún sọ nǹkan tó burú fún ẹ lẹ́yìn ikú? Ṣé kú ni wọ́n ń lérò yí pé ó burú? Ń sọ tó tún burú ju ikú lọ fún ẹ. Láìṣà níbẹ̀ ní kí ni nǹkan náà? Oníṣorí tó kú bá kú, ibi tẹ́mi jáde lára ẹ̀ pàtí yẹn tó yẹ pé zátù tàfájù ẹ̀yìn wọ́n fà já rẹ̀, òun ni yóò dégbò, ẹnìkankan ò ní rí, òun ni ó máa fíìlì ẹ̀ lọ́dọ̀ rẹ̀. Ibi tó dégbò tẹ́mi ti jáde nì, tẹ́ni tó fẹ́ wẹ̀ bá fẹ́ bọ́ṣọ lára ẹ̀, gbogbo ara ẹ̀ ó ti gbẹ̀ kan. Ànábì ní yóò wá kígbe tó ìkígbe yẹn, gbogbo àwa tá jẹ́ èèyàn àtàlìjẹ̀nú.
بصوت يسمعه كل الخلائق إلا الثقلين.
Ànábì ní gbogbo ẹ̀dá tó kù ní ó máa gbọ́ ariwo tó ké yẹn, àyàfà èèyàn àtàlìjẹ̀nú ni ò ní gbọ́. So ẹni tó ń wẹ̀ ò ní gbọ́, òun ó kàn máa bọ́ṣọ ni, ó yá ẹ bọ́ṣọ yẹn lára ẹ̀, ó yá ẹ yọ òkà yìí lára ẹ̀ lọ́wọ́ ẹ̀, ó yá ẹ yọ kínní lára ẹ̀. Wọ́n máa ṣe bẹ́ẹ̀. Yóò wà ní ìṣesí ẹni tó ń wẹ̀ ó sì máa sáré wẹ̀, ó yá ẹ gbé omi wá. Òun ó tún máa ké pe ẹni tó ń wẹ̀ pé yá gẹ́ sílì, ìwọ tó fẹ́ wẹ̀ mí, la taj'alil ma'a baridan wala harran, má jẹ́ kómi tó fẹ́ fi wẹ̀ mí, má jẹ́ ó tutù jù, má sì jẹ́ ó gbóná jù, torí ibi tó ti tẹ́mi ti jáde lára ẹ̀yẹn tó ní orí pa yóò máa kán. Tẹ́bá pé àdísì yẹn nírọ́, ìmọ̀ wá fi hàn wá pé kìí ṣe rọ́, torí pé tẹ́mi bá jáde lára 24 hours ó sì wà, ó wà ń bẹ̀ tí ó máa rí gbogbo àwọn tí yóò máa rí dókítà tó ń wò, Yóò máa rí àwọn ẹbí ẹ̀, yóò máa gbọ́ yí pé wọ́n lóhun ti kú. 24 hours àbí 42 hours tí ẹ ló pé. Ìmọ̀ ni, ìmọ̀ tí wọ́n ẹ̀ṣẹ̀ tí wọ́n discover láìpẹ́ ni. Gbogbo nǹkan tí wọ́n discover kò tí ju 2000 and something náà yìí náà ni. Àwọn university ní Canada, ní America ni wọ́n ṣe research débẹ̀ pé ẹ̀mí ò ní lọ, yóò sì dúró, yóò máa rí, yóò máa gbọ́ gbogbo nǹkan tí kálukú ń wí, yóò sì máa rí bọ́dí ààrẹ nílẹ̀. So iye ìgbà tí wọ́n ẹ̀mí fi wà bẹ́ẹ̀ yẹn, gbogbo nǹkan tí wọ́n ń ṣe fún, gbogbo nǹkan tí wọ́n ń sọ ń pẹ́, gbogbo nǹkan tí wọ́n yóò máa gbọ́, kò ní lè fèsì ni. Nǹkan tó ń bá sì ń gbọ́ tó fẹ́ sọ, kò sẹ́nìkan nínú àwọn tó dúró tó máa gbọ́, because ẹ̀mí tó ti bá ara rẹ̀, ibẹ̀ ló ti sọ dílé tó fi bá rẹ̀ fún iye àsìkò, iye ìgbà tó lò láyé, kò lè lọ bẹ́ẹ̀. Ìwọ náà bá fẹ́ kúrò nílé kan tó ti gbébẹ̀ gbébẹ̀ gbébẹ̀, tó wá fẹ́ kó lọ lé mi, àti lọ ma ní ẹ́ lára, àti kó gbogbo ẹrù àti bẹ́ẹ̀ ni ẹ̀mí rí lára ara. Ànábì wa ni tó bá ké bẹ́ẹ̀, tán bá tún wá ń ṣe káfà ní ẹ̀, yóò tún kígbe bẹ́ẹ̀ wípé ibi tààrà ń kàn òun, ìwọ tó ń wọṣọ fóun, ìwọ tó ń tọ́jú tó ń ṣe. Àmọ́ ẹnìkankan ò ní gbọ́. Tó bá ṣe káfà ní, tó bá débi ojú, yóò wá ní pé má tí ìbojú jẹ́ kó ń ṣe ráwọn ọmọ òun àbíyàwó àbí ẹbí àbí títí débi tí wọ́n fi gbé dé sáré. Tí wọ́n bá ń gbé délé, ìgbésẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n bá ń gbé kúrò nínú ilé, bẹ́ẹ̀ ni wọ́n máa kígbe pé jẹ́ kó ń wo àwọn ilé òun, ṣé òun ó jáde nínú ilé yìí náà ni? Àmọ́ ẹ tètè gbé, ó yẹ máa gbé lọ tẹ́, ẹ máa ṣe, ẹ kírun sí lára, ẹ ṣe gbogbo àwọn máa wí bẹ́ẹ̀, òun ó sì máa wí pé ẹ máa tètè tẹ lọ́hun lára díẹ̀. Tán bá gbé dé sáré, tán bá sin, tán bá bò ó mọ́lẹ̀ tán, tí kálukú bá ń yẹ́yìn padà, yóò sì máa gbọ́, yóò wá wípé ìwọ lágbájá òun tún lọ ni, ìwọ ọmọ mi ìwọ náà ń lọ ni, ìwọ ọ̀rẹ́ ìwọ náà ń lọ ni, ẹ fòun lẹ̀ láyún níbí. So gbogbo àwọn àdísì wọ̀nyí, gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí, in tó ń ṣẹlẹ̀ ní téèyàn bá bẹ̀rẹ̀ sí wá ìdí gidi, àìlèwádìí àti ìkúrí ní jẹ́ káwọn èèyàn míì máa sọ pé tó kú bá ti kú kò sí nǹkan kan, kò rí nǹkan kan mọ́. Kò rí kíni, ó mọ gbogbo nǹkan tó ń lọ lẹ́yìn. Àwọn ọmọ tí wọ́n bá wá ń ṣàdúrà fún, tán bá ń ṣe tẹ̀lkínù fún, Ànábì sì sọ wípé lákínú mautakum fa innahumul an yus'alun. Ẹ ṣe tẹ̀lkínù fún torí wọ́n ó bi léèrè. Ibi tó dé yẹn, ó dé ibì kan tánàbí sọ wípé alqabru awwalu manzilatin min manazilil akhirah.
القبر أول منازل الآخرة.
Òun làkọ́kọ́ bùsọ̀kalẹ̀ sí sàárè yẹn, làkọ́kọ́ bùsọ̀kalẹ̀ sí tí ẹni tó ń lọ ọ̀run. À ń ṣàdúrà àlìjẹ́nà, ó fẹ́ kú, gbẹ́yìn ò sì kú, kò ní wà àlìjẹ́nà. Ọ̀nà tá gbà débẹ̀ nù ni. Èèyàn ń ṣàdúrà wípé ìwọ Ọlọ́run ṣe wá lé ní àlìjẹ́nà, jẹ́ gbà wá àbọ̀ wa, kò fẹ́ wọ sàárè. Sàárè sì làkọ́kọ́ bùsọ̀kalẹ̀ sí fálkìámà. Ibẹ̀ ni wọ́n ti wá
فإن العبد منه
tẹ́ ẹrú bá là ń bẹ̀.
فما بعده أيسر منه.
Èyí tó kù lẹ́yìn ó tún fúyẹ́. Tí a bá pèpè súnnà tó pèpè hadisi mara ẹ̀, tí ó bá rí hadisi kan kọ̀mpíà kan kó fi wọ́n wọnra wọn, kó sì fi wọ́n ṣe istintájù àti istikhraj, ajá sí pé ààbọ̀ mímọ̀, torí hadisi kan Ìmí ó máa tú.
Hayyakum Allah.
Ó nìkan ni ìmí ó tún wá tú, ìmí ó tún tú. Ìjọta nẹ́bí táwọn ja ogun àkọ́kọ́, ogun Badar, Ànábì wá lọ síbi àwọn òkú kèfèrí, Ṣẹ́ibà, Ọtúbà, gbogbo wọn. Ànábì wá débẹ̀, Ànábì wá ní: "Ya Ṣẹ́ibà, ya Utba, alwajadtum ma wa'adakum rabbukum haqqan?" Ṣé ń tọ́lọ́wọ́n bá ṣàdéhùn tí mo sọ fún yín, ṣé bá pàdé bẹ́ẹ̀ nísìn àbẹ́ ẹ̀ bá pàdé? Àwọn sàábé wá ń bi Ànábì pé: "Atukallimuna an-nasa qad jifu?" Sáwọn tó ti di jífà, tí wọ́n ti dòkú mbete ló ń bá sọ̀rọ̀? Ànábì ni wọ́n gbọ́ mi jù ẹ̀yin tẹ́ wà lára mi, tẹ́ wà láàyè yìí lọ.
Sallallahu alayhi wa sallam.
So ìdí tá fi ṣàdúà fókù, ìdí tá fi ṣe tẹ̀lkínù fókù, ó nìyẹn. So ká wá ṣàdúà fókù, kò bá jẹ́ ọjọ́ kìíní látọjọ́ tó ti kú, ìrun tá kí sí lára àdúà ni. Àdúà yẹn ò wá ní dúró, àdúà yẹn ó máa wá kọjá lọ bẹ́ẹ̀ títí fábìdì, ọmọ máa ṣe, ọmọ ọmọ máa ṣe fún irú ẹ̀ lè tí àwọn ájá wa Mùíná, àwọn ọmọ wọn, ájá wa Alájì wa Ṣàgáyá àti gbogbo àwọn ọmọ tí wọ́n ń ṣe. Àfáà lọ́yà Lágúnjú, nígbà tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, Bàtúlì, ìyá wa náà tí wọ́n ń jẹ́ Bàtúlì, ó ti sọ ìtumọ̀ rẹ̀.
Hayyakum Allah.
Àmọ́ èèyàn méjì ni wọ́n máa ń kì ní Batul. Ìyá Isa Mariama,
Alayhi salatu wa salam.
wọ́n ní Mariam al-Batul. Ń jọ mí oríkì yẹn lẹ́lòmí máa mú, wọn ní mú orúkọ gangan.
Allahu akbar.
Gẹ́gẹ́ bí àwọn tán sọ Sàyútí, Sàyútí, kò sẹ́ni tó ń jẹ́ Sàyútí, Abdurrahman ni.
Allahu akbar.
So tán bá sọ̀rọ̀ ń Sàyútí, Abdurrahman ni wọ́n gbà lérò pẹ̀lú ẹ̀. Wọ́n wà gbàgbé Abdurrahman yẹn, wọ́n máa tẹ Sàyútí mọ́ ní ara. So ìyá wa yìí, orúkọ yìí Mariama ni ìjẹ́bẹ̀, Mariam al-Batul. Ẹlẹ́ẹ̀kejì, ẹni kejì tí wọ́n tó máa ń pè ní Batul, tó jẹ́ ìròyìn fún àbí àdàpè fún, òun náà ni Fatima. Orúkọ méjì ni Fatima ń jẹ́ tó yàtọ̀ sí Fatima gan lórúkọ. A máa jẹ́ Zahara, òdòdó, wọn a máa pè ní Albatul. So ẹni tó jẹ́ Fatima, wọ́n a pè ní Batul, Mariam Fatima Albatul. So Fatima Ẹ̀hẹ́.
Èèyàn méjì ní jẹ́ bẹ́ẹ̀. Ìyá wa àgbà Mariam tó bí Ànábì Ìsá. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni Nana Fatima ọmọ Ànábì Muhammad. A máa jẹ́ Sahara, a sì tún máa jẹ́ Batul.
So ẹlòmíì níjọ́ míì, wọ́n ní sọ Fatima yẹn, wọ́n kàn ní Zahara. Fatima ni wọ́n gbà lérò.
Allahu Akbar.
Ẹlòmíì, Mariam ni wọ́n gbà lérò, wọ́n á wá lo Batul fún, wọ́n á wá sọ ní Batul, wọ́n tí ẹ̀ ní sọ ní Mariam mọ́. Èyí yòówù tó jẹ́ tí wọ́n fi sọ ya wa yìí, tó fi já sí pé Batuli yẹn ni ó wá gbajúmọ̀ mọ́ wọn lórí. Ìtọ́lọ̀ ń ṣe fún Ànẹ́bì, tó ṣe fún Mariama tó ń jẹ́ Bàtúlù àkọ́kọ́, ó ṣe fún ìyá wa yìí. Ẹn tí Ọlọ́run tọ́lọ́run ṣe fún Fátímà tí wọ́n fi ń pè ń Bàtúlù, tó yá pé yẹn náà ni wọ́n wò tí wọ́n fi sọ ya wa yìí. Ìtọ́lọ́run ṣe fún Fátímà nẹ̀nẹ́ Fátímà, ó ṣe fún ya wa yìí.
Allahu Akbar.
Ànábì Zakariya
Alayhi salatu wassalam.
Imran, òun àti ìyàwó rẹ̀ Hannatu, wọ́n fẹ́ bímọ ọkùnrin torí wọ́n mójútó lé Ọlọ́run. Wọ́n sì gbà pé ọkùnrin ló lè mójútó lé Ọlọ́run. Wọ́n wá ṣàdúà.
Hannatu wá lóyún. Ọwá Al-Kùránì wá ń gbà sọ fún wa pé Hannatu tó lóyún, ńgbà tó lóyún ló ti tọrọ oyún yẹn, ló ti tọrọ nú oyún yí pé ọmọ tó fẹ́ fún mi yìí, wọ́n fẹ́ ṣe kó máa jẹ́ ẹrú tí ẹni, kó máa sìn ẹ́.
إذ قالت
So, إذ قالت امرأة عمران رب إني نذرت لك ما في
نذرت لك ما في بطني محررا فتقبل مني.
Ó tọrọ ẹ̀ pé eléyìí mo fẹ́ fún ẹni tí ẹni kó máa ṣe.
فتقبل
Wá gbà á lọ́wọ́ mi bẹ́ẹ̀.
إنك أنت السميع العليم.
Àmọ́ ńgbà tọ́lọ́run ó ṣe, ọkùnrin ló ń tọrọ. Falamma wada'atha qalat inni wada'tuha untha.
وضعتها أنثى.
Nígbà tí ó bí, ó bí lóbìnrin lọ́wọ́ ni ah, ìdààmú tó bá wá ní walaysa zakaru kal untha.
والله أعلم بما
Wallahu a'lam, Ọlọ́run ìwọ ló mọ̀ tí mo bí o.
الذكر كالأنثى.
Ọkùnrin mò ń fẹ́, àmọ́ ọmọkùnrin ò dàbí ọmọbìnrin. Ẹ wo bó ṣe ta lókìtì, ìdààmú ló mú sọ bẹ́ẹ̀.
سميتها
Walaysa zakaru kal untha, ọmọkùnrin ò dàbí ọmọbìnrin. Ọmọkùnrin mò ń wá, obìnrin ló fún mi. Èyí tí ó fi sọ wípé obìnrin tí mo bí ò dàbí ọkùnrin, ọ̀yà ọkùnrin tí mo sì ń wá kò dàbí obìnrin tó fún mi yìí.
الله أكبر.
Àmọ́ mo sọ lórúkọ, orúkọ tí mo sọ yìí,
سميتها مريم.
Mo sọ Mariama wa inni u'izuha.
أعيذها بك وذريتها من الشيطان الرجيم.
Mo wá ìwọ Ọlọ́run ọba níṣọ́ lára ẹ̀ kúrò lọ́dọ̀ èṣù.
وتقبلها
Ọlọ́run wá lóun gbà á lọ́wọ́ ẹ̀
بقبول حسن.
ní gbígbà tó rẹwà.
وأنبتها نباتا حسنا.
Ọwá jẹ́ ó máa dàgbà ní dídàgbà tó dáa.
وكفلها زكريا.
Èyún ni, èyún ni bẹ́ẹ̀ ibi tí mo ń lọ. Mariama tó bí, Mariama ló padà wá bí Ànábì Ìsá, ọkùnrin tó ń tọrọ, obìnrin tó fún ni, ọkùnrin tó padà jáde lára ẹ̀, ó wá tayọ nǹkan tóun náà lérò. Ó tayọ nǹkan tó lérò. In tó tayọ ẹ̀ ní pé ọ̀rọ̀ Ànábì Ìsá ní ò tán lẹ̀ yìí ló dá wàhálà lẹ̀ ní ò sì tán yìí. Táyé ó fi parẹ́, bí ó bọ́rọ̀ rẹ̀ ó ti máa rí nù ni. Torí pé ọmọ àlùbáríkà ló ṣe. Àwọn ìyá wa ọ̀hún, ẹ̀yin jáde látara wọn, Ájíwa Gani Abdulgani Ṣàgàyà, ẹ̀yin jáde látara wọn. Ẹ wá wo ohun tó padà jáde látara yín, ọkùnrin gbogbo àwọn ọmọ yín, wa banina shuhuda.
Allahu Akbar.
Wa banina shuhuda. Àwọn ọmọkùnrin tó jọjú, tó ṣe é fi yangàn,
Ó sì fi yangàn.
Tó ṣe é pè. Ẹ̀yin lẹ máa ń lọ kúnlẹ̀ káàkiri nísìnyí.
Allahu Akbar.
Wọn wá kúnlẹ̀ lọ́dọ̀ yín tọrọ ọmọ. Ẹ̀hẹ́n. So ẹ̀yin lẹ ń lọ ṣànà. So Ọlọ́run tó mọ̀ọ́mọ̀ fún yín láwọn ọmọkùnrin, ó mọ nǹkan tó rí kó tó fún yín lára ọmọkùnrin, lára àyà wa, láta orúkọ tí ìyá wa ń jẹ́.
Allahu Akbar.
Ṣẹ́ẹ̀sì rí tí in tó kéwú fún yín ló kéwú fàlájá àmú iná. Àáfáà bàbá wọn. Àáfáà tí bàbá wọn jẹ́, wọ́n bí àwọn ọkùnrin náà o. Àmọ́ ìkan gbòógì ní àájáwa Mùínà ìjẹ́.
Allahu Akbar.
Ní Nàìjíríà yìí, ní Ìlọrin, ní gbogbo ẹ̀ mọ́ra wọn. Tọ́já sí pé a máa kà wọ́n sí sáfú àwọn obìnrin tó nípọn láyé. So Ọlọ́run á yọ gbogbo àwọn ọmọ wọ̀nyí Látara wọn fún yín, nǹkan tó kéwú fún yín ló kéwú fáwọn náà. Tó bá já sí pé àwọn bàbá wa tí wọ́n jáde lára wọn, tó bá já sí pé Ọlọ́run ló mọ̀ nǹkan tó fẹ́ ṣe tó fi ṣe wọ́n lóbìnrin fún wọn, ara tó fẹ́ lò tó fi ṣe wọ́n lóbìnrin, ìkan ni tí wọ́n yà ní, ìkan náà tún ni àwọn ọmọ wọ̀nyí tó jáde lára. Kí ló ṣe wọ́n tí wọ́n bóbìnrin?
Allahu Akbar.
Ìyá wa Fátímà náà, òun làkọ́kọ́ tánàbí sọ pé òun làkọ́kọ́ àwọn obìnrin àlìjẹ́nnà. So Bàtúlù lòun náà, Bàtúlù ni làwọn tí gé kúrò lára ayé tí wọ́n já fóò lọ́sọ́dọ̀ Ọlọ́run.
Allahu Akbar.
Ó ní Al-Qur'ani pé wàtàbátàlì ilayhi tabtila.
وتبتل إليه تبتيلا.
Pé wà nábì, ya ayyuhal muzammil qumil layla illa qalila nisfahu aw inqus minhu qalila aw zid alayhi warattilil Qur'ana.
ترتيلا.
Aha.
سنلقي عليك قولا ثقيلا. إن ناشئة الليل هي أشد وطئا وأقوم قيلا. إن لك في النهار سبحا طويلا. واذكر اسم ربك وتبتل إليه تبتيلا.
Máa dárúkọ Ọlọ́run ọba tó rí ẹ́, wàtàbátàlì ilayhi tabtila. Kò já fò pa ayé tì, pa gbogbo nǹkan ayé tì, wá já fò bẹ́ẹ̀ lọ́sọ́dọ̀ Ọlọ́run ọba rẹ̀ tabtila, lẹ́ni tí faragbolẹ̀ fọ́lọ́run ọba òun.
واذكر اسم وتبتل إليه تبتيلا.
Wazkur isma rabbika.
رب المشرق والمغرب لا إله إلا هو فاتخذه وكيلا.
Mọ́lọ́run ọba lẹ́ni tó gbára lé. Mẹ́wàá bá gbára lóògùn, ògùn ó bàjẹ́, ògùn sunko. Àmọ́ tí wọ́n bá gbára lọ́lọ́run, ṣé ògùn kan lẹ fi kó àwọn èèyàn yìí jọ, ògùn kan lọ́lọ́run fi ṣòwò fún yín, ló fi kà yín sínú sáfù wájú, sẹ́yìn lẹ mọ̀ ẹ́ ṣe débẹ̀? Ẹ̀yin kọ́ lẹ mọ̀ ẹ́ ṣe. Ọlọ́run àwọn ẹ̀ ń jọlá in táwọn bàbá wọn nínú àdúà tí wọ́n ti ṣe, tó domi ara wọn, tó di àtọ̀ wọn, tẹ́yìn fi jáde ń bẹ̀.
من استعان بغير الله في طلب.
Bẹ́ẹ̀yàn bá gbára lọ́lọ́run níbì kan,
من استعان بغير الله
tẹ́yàn bá fa tó bá wá Ọlọ́run lálá olùrànlọ́wọ́ níbi gbogbo tó bá ń béèrè.
من استعان بغير الله في طلب.
Bẹ́ẹ̀yàn bá wá wá ẹlòmíì lólùrànlọ́wọ́ tó yàtọ̀ sọ́lọ́run,
فإن
Fa'inna nasirahu.
عجز وخذلان.
Ìyẹpẹrẹ àti àìní rí n tó ń wá ní ó padà kan bẹ̀.
فاشدد يديك بحبل الله منصرما.
Gbára lọ́lọ́run, di okùn Ọlọ́run mú.
معتصما.
Kó di mọ́.
فإنه
Fa innahu ruknun in khanatika arkanu. Ọlọ́run bá yẹn lórígun kan téèyàn ń fara tì. Tí gbogbo ogun bá já, tí gbogbo security bá já, tí gbogbo security fail, tí gbogbo nǹkan fail, Ọlọ́run lèyàn gbára tì.
Allahu Akbar.
Ọlọ́run nìkan ṣo ní èyí dáyàn. Security lè dáyàn, ogun ó dáyàn, ẹ̀yìn ewé tán fi ṣògùn, wọ́n bá dásìkò tí wọ́n bá pé nú ẹ̀rùn kìí hù, tásìkò ẹ̀rùn bá dé kò ní ṣiṣẹ́, tásìkò òjò bá dé Tó máa ń so tírú ewé bẹ́ẹ̀ máa ń tún jí padà, lògùn yóò tún jí. Ńgbà tàsìkò ìgbà ó lèyàn mọ̀ tí ewu ń bọ̀ wá? Sásìkò òjò lèyàn mọ̀ tí ewu ń bọ̀ ní àbásìkò ẹ̀rùn? So Ọlọ́run lèyàn gbára lé, Ọlọ́run tẹ gbára lé.
يؤمن في عاقبه ويكفيه شر من عصوا ومن هانوا.
Ẹni tó bá yẹpẹrẹ, Ọlọ́run ló sọ ọ́ di yẹpẹrẹ. Ẹni tó bá ní ìpín tó ní lọ́kì, Ọlọ́run ló fún lọ́kì. Mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
So eléyìí ló ń jẹ́ ìjí ẹ̀mí ìyá wa yìí kalẹ̀ pẹ̀lú gbogbo ìtajókòó tá ń ṣe yìí. Òkú a máa jí, Ọlọ́run ní jí wọn, Ọlọ́run ní jí wọn. Ó ní inna nahnu nuhyil mauta, àwa làá jí àwọn òkú dìde, láà jí wọn. Wa naktub ma qaddamu. Ẹni tí wọ́n ti gbáyé ṣe, á tún máa tún kọ́ tuntun látara kíni? Àtháàrù wọn, orípa wọn.
وكل شيء أحصيناه في إمام مبين.
Orípa wọn ni ájí wa Abdulgani Ṣàgáyá, orípa wọn
Madina Sàgáyá.
Lórúkọ orípa wọn náà lájà wa Mọ̀ínà Ṣàgáyá.
Orípa màmá tó lọ láti wọn Àtìrìgẹ́nì àti àǹtí wọn Alájà Madina Sàgáyá àti àwọn Mọ̀yínà Sàgáyá.
Mọ̀yín Àtàjà Mọ̀ínà Ṣàgáyá, àtàjà Mẹ̀dínà.
Alájà Madina tó dábúrò fún Alájì wa Àtìrìgẹ́nì Sàgáyá.
Orípa wọn náà wá láwọn tí wọ́n jókòó
Orípa wọn náà wá làwọn ọmọ tí wọ́n jòkó wọ̀nyí.
Dùáwù Najilin, ìmá ṣàdúà ọmọ.
Ìmọ̀ ṣàdúrà ọmọ fún òbí tó ti lọ.
Inú àwọn àsáàrò àwọn orípa tó wà ńlẹ̀ nínú.
Inú àwọn orípa tí ó máa lọ bọ́kúnú ni.
Ìyá wa náà ó ti dọdún 10, ó dọdún 10.
Tí wọ́n ti lọ.
Ọdún 10 ni ẹ̀mí wọn wọ́n jí dìde.
Báyìí ọdún 10 ni ẹ̀mí wọn wọ́n jí dìde.
Pé wo ẹ̀yìn, wo nǹkan tí wọ́n ń ṣe lẹ́yìn rẹ̀.
Wọ́n tí wọ́n ń dáwò lẹ́yìn rẹ̀, wọ́n tí Àbdùgẹ́nì ń dáwò, wọ́n tí Màdínà ń dáwò, wọ́n táwọn ọmọ wọn náà wọ́n ń dáwò lẹ́yìn rẹ̀.
Sí wo tí àwọn ọmọ ọmọ ń dánwò.
Wọ́n tí àwọn ọmọ ọmọ ń dáwò lẹ́yìn rẹ̀.
Ẹ̀hẹ́n. Bá a ti ń ṣàdúà yìí, bẹ́ẹ̀ náà ni ìyá náà máa ṣàdúà padà fún wa.
Ìyá náà máa dájú àpadà fún wa.
Òkú a máa ṣàdúà fáláàyè.
Òkú a máa ṣàdúrà fún àlàyé.
Alààyè tálàyé bá ń ṣàdúà fókú, òkú náà máa ṣe padà.
Ṣàdúrà fókú, òkú náà máa dá padà.
In tó ń dun alààyè nú, ìdun òkú nú.
Ìdí wọn dùn wọ́n láyé ni náà, a máa dùn wọ́n òkú náà tí wọ́n bá ṣe fún wọn.
In tó ń ba alààyè nú jẹ́ yóò máa bòkú náà nú jẹ́.
Ìdí máa pa wọn tá ń sẹ̀mí nínú jẹ́, a máa bà wọn òkú náà nínú jẹ́ tí a bá ṣe fún wọn.
Ó ní tata'assa al-ahya amwat bima tata'assa bihi al-ahya. In tá alààyè ń banújẹ́ lé lórí, òkú náà máa banújẹ́ lé lórí.
Ìtọ́láyé ń banújẹ́ lórí, òkú náà máa banújẹ́ lórí ẹ̀.
Ẹ̀ tó tán bá jí òkú dìde pé wo ẹ̀yìn ẹ, wo nǹkan tí wọ́n ń ṣe lẹ́yìn ẹ̀.
Tí a bá jókòó dìde pé wọ́n tí wọ́n ń dáwọ̀ lẹ́yìn rẹ̀.
Tí ó bá jẹ́ ń tó dùn mọ́ lọ́hun tọ́lọ́hun fi fìyà jẹ,
Tí ọ̀bá jẹ́ tó dùn mọ́ lọ́wọ́ ni wọ́n ń dáwọ̀ lẹ́yìn rẹ̀, tọ́lọ́ wọn máa torí ẹ̀ fìyà jẹ́.
Inú rẹ̀ ó máa bàjẹ́ wípé ah, irú àwọn wọ̀nyí wọ́n.
Irú àwọn máa fi gbẹ̀yìn yìí, irú ọmọ àdáwọ̀ wọn mo fi ilẹ̀ yìí, inú rẹ̀ ó máa bàjẹ́.
Àmọ́ nǹkan tí ó máa dùn mọ́,
Àmọ́ tí wọ́n máa dùn mọ́ kú.
tí wọ́n ń jí wípé wo tí wọ́n ń ṣe lẹ́yìn, àdúrà ni wọ́n ń ṣe.
Lẹ́yìn rẹ̀, wọ́n ṣàdúrà fún ẹ lẹ́yìn rẹ̀.
Ọ̀hún náà máa ṣàdúà padà.
Òkú náà máa ṣàdúrà padà fún ẹni bẹ́ẹ̀.
Àwọn òkú táwa rò pé wọ́n kú bẹ́ẹ̀,
Àwọn òkúta rẹ̀ kọ́ wọ́n ti kú, wọ́n ti lọ ni.
Kò rí bẹ́ẹ̀, wọ́n èé lọ bì kankan.
Orí báwo?
Torí wọ́n ẹ̀hẹ́n wọ́n wà ń barzaku nísìn.
Wọ́n ṣípò padà ní.
Wọ́n ipò ni wọ́n ṣí padà. Ẹ̀yìn láyé Sayyidina Umar, wọ́n lọ sógun kan, wọ́n wá lógun yẹn, sàábé yìí ó wá kú sógun. Ẹ̀wù rin tó wọ̀, ẹ̀wù ogun tó wọ̀, ó níye lórí, ó ní nǹkan, ó sì kó àwọn nǹkan sára.
Tó jẹ́ nǹkan tó níye lórí, tó jẹ́ nǹkan olówó iyebíye. Sàábé kan wá ń bọ̀, wá rí, ó sì rò pé ó ti kú ni, ó gbà ipò ti kú lóòótọ́, ó sì ti kú. Àmọ́ òun wá rò pé ikú tó ti kú yẹn kò lè mọ nǹkan kan mọ́. Ó wá bọ́ ẹ̀wù rin yẹn. Ìgbà tí ó rí pé kò sẹ́nì kankan bẹ̀, ó wá bọ́, ó kó gbogbo àwọn nǹkan ẹ̀, ó wá kó, ó lọlé. Kó tó délé, ẹnìkan bá yọ sí khalifa, ló bá ní lágbájá lágbájá báyìí ó kú sógun, lágbájá báyìí báyìí báyìí, ilé ẹ̀ nìyí, ọ̀nà ẹ̀ nìyí, òun mọ̀, òun rí tó bọ́ gbogbo dúkìá ààrẹ tó kó lọ lé ẹ̀. Kán lọ pè wá, kán lọ pè. Sayyidina Umar bá ní kán lọ wá wá. Ẹni tó wí yẹn, kán lọ. Ẹni tó kú ló gbé fọ́tò ẹlòmíì wá, ló wá tú òfófó. So wọn kan rí mẹ́ni ẹ̀ngbà tí wọ́n lọ pé onítọ̀húndé ń gbọ́, wọ́n bá àdírẹ́sì ibi tó pelé ẹ̀, àdírẹ́sì náà ni wọ́n bá. Gbogbo tó wí ní pé ó kó, wọ́n padà gbà lọ́wọ́ ẹ̀.
Allahu Akbar.
Tó júwe wípé òkú wọ́n kú, àwárò yìí pé wọ́n kú ni. So lọ́dọ̀ tiwa wọ́n kúrò, wọ́n bọ́ ara kalẹ̀, so wọ́n ti dà papọ̀ mẹ́mí. Níjọ́ta náà bá sùn, tẹ́mi wa bá ṣeré lọ àgbá ńlá ẹ̀mí, a máa pàdé wọn, a sì máa rí wọn. In tí wọ́n bá ń sọ fún wa, òótọ́ ọ̀rọ̀ ni wọ́n sì máa bá wa sọ. Òyìn tó bá sì sọ fún wa, a bà bẹ́ẹ̀. So tó bá ń ṣàdúà fún alààyè, ọmọ wọn, ọmọ ọmọ tó ń ṣàdúà fún wọn, àbọ̀ rẹ̀ tó ṣàdúà fún wọn, àwọn náà máa ṣàdúà padà fún. Àdúà tí wọ́n yẹn wá lágbára jù àdúà táwa bá ń ṣe lọ. Nípa bẹ́ẹ̀, kọ́lọ́run kó gba àbọ̀ ìyá wa. Ó dá wa lójú wípé inú ìkẹ́ ni wọ́n wà.
Ó dá wa lójú pé inú ìkẹ́ ni wọ́n wà.
Torí ẹ̀yìn tó ń dá yìí túmọ̀ wípé inú ìkẹ́ ni wọ́n wà.
Lẹ́yìn wọ́n ṣe ń dà yìí, ó túmọ̀ pé inú ìkẹ́ ni ìyá wa wà.
Gbogbo àwọn tó ṣe wá lọ bẹ́ẹ̀,
Gbogbo àwọn tó ti lọ bẹ́ẹ̀.
Ó bẹ̀rẹ̀ látorí ìyá wa ta ti torí wọn jókòó lé.
Ọmọ ìlérí ìyá wa tá torí wọn jòkó lé ní.
Bàbá tí ájì wa, alájà wa Mọ̀yínà jáde látara wọn.
Bàbá tí àwọn alájà wa Mùyínà náà jáde lára wọn.
Kọ́lọ́wọ́n bá kó bá kẹ́ gbogbo wọn papọ̀.
Ọlọ́run bá kẹ́ gbogbo wọn.
Gbogbo àwọn òkú wa náà, kọ́lọ́wọ́n bá kó bá kẹ́ gbogbo wọn papọ̀.
Ọlọ́run sábà wa kẹ́ wọn. Bàbá tí bàbá wa Àbígẹ́lì náà jáde
Bàbá tí bàbá wọn, bàbá wọn, kọ́lọ́wọ́n kó bá kẹ́ gbogbo wọn.
Bá kẹ́ gbogbo wọn.
Ọlá Al-Qur'an.
Ọlá Al-Qur'an.
Àwọn àlùfáà àwọn ó lídì wa níbi àwọn fìdáwù.
Fìdáwù dáṣe àwọn àlùfáà àwọn àgbà wọ́n lìdí wọn bẹ́ẹ̀.
Àwọn kan ní pé kò sí nǹkan tó ń jẹ́ fìdáwù.
Àwọn bàbá wa wọ́n láwọn kan sọ pé kò sí tí ń jẹ́ fìdáwù.
Àwọn ní ṣé kò sínú Al-Qur'ani láyà ni àbí kò sínú kíni? Torí pé ṣọ́ọ̀ṣì
Ìgbà tó bá ní òsí, ṣé Kùránì ni òwí ni, àbádìsí ni olókẹ́lmọ̀ ni, àbíbo ni wọ́n ti rí tó fi ní òsí?
Tó bá já sí pé fìdáwù ni,
Tó bá jẹ́ fìdáwù ni,
àyà Kùránì lò ó.
Àyà Kùránì wí tó sì là á mọ́lẹ̀.
Ó là á mọ́lẹ̀, fìdáwù náà ló pé, kò pé nìkankan mí.
Kò kéde bá rẹ̀ ṣe ń sì kọ́ kú kẹ́lmọ̀ kọ́.
Ẹ̀hẹ́n, Ẹ̀yìn, kí ló wí?
Ìtàwọn àgbàlagbà ń pè náà ló pè.
Wà á nà la.
لو أن لهم ما في الأرض جميعا.
Ó láwọn tí wọ́n bá kú, wọ́n máa wá lérò pé anna lahum ma fil ardi jami'an, gbogbo tí wọ́n ní lórí ilẹ̀ tí wọ́n fi gbogbo nǹkan ṣe, ká tún wá wá irú ẹ̀, laftada bihi, ìpé káwọn fi ra ẹ̀mí ara wọn lẹ̀. Àbí laftada bihi, bá wa mú pìlẹ̀ kẹ́límà ní lọ́dọ̀ Lárúbáwá, kó wá kó wọ́n lóṣù wọn rẹ̀ bí wọ́n ti wọ́n, kó wá yọ laftada bihi, kó wá wò bóyá fìdáwù wà àbí òsí. Wàfàdéináhu bizabhin azim.
Alkùránì lò wípé a fi àgbò tó tóbi, a fi dí ikú rẹ̀. So àyà yìí gan ló sọ wípé àwọn tó ṣẹ̀ tí wọ́n dé síwájú Ọlọ́run, wọ́n fẹ́ kó já sí pé káwọn tí ẹ̀ lo gbogbo ayé, nǹkan tí wọ́n bá ní láyé, irú nǹkan tó wà yìí, káwọn fi ra ẹ̀mí ara wọn, káwọn fi ra ìyà kúrò. So nígbà tí irú yẹn wà nínú Alkùránì bẹ́ẹ̀, àdísì míì sì sọ fún wa pé téèyàn bá kú tó bá ń ṣe la ilaha illallah, tó ní gbólóhùn la ilaha illallah lọ́dọ̀ Ọlọ́run tó pọ̀, òun náà ni wọ́n ń pè ní alkalimatul musharrafa. Tán bá wá dé tí wọ́n wọn iṣẹ́ gbólóhùn la ilaha illallah tó ṣe yẹn, Ọlọ́run ti pa láṣẹ pé káwọn màláíkà kọ sínú tákàdá kékeré kan, kí wọ́n wá fi sínú ẹ́ńfílópù kan, kan wá tọ́jú ẹ̀. Tó bá dìgbà tí wọ́n dé tí wọ́n wọn iṣẹ́, tí wọ́n wọn ẹ̀ṣẹ̀, tí wọ́n wọn ire ẹ̀, tí ire wá kéré, tẹ́ṣẹ̀ wà, tẹ́ṣẹ̀ yẹn wá pọ̀, tó wá tẹ̀sùn wọn tí ò wá ní nǹkan, Ọlọ́run á ní á ó sì ní dáadáa kan lọ́dọ̀ wọn pé kan lọ mú wa dáadáa kan tó ní ẹ, òun ni wárákọ̀ kan tí wọ́n kọ la ilaha illallah sí sínú zọ́rfù kan. Tán bá wá gbede tí wọ́n bá wá jù sórí òṣùwọ̀n, yóò wá tẹ òṣùwọ̀n gbogbo ẹ̀ àtàyà, yóò já scale.
Allahu Akbar.
Ìjá scale ni lọ́lọ́run ní gbólóhùn tó ní lọ́dọ̀ mi ni òun ní ó yẹ fílẹ̀, ẹjọ́ máa lọ àlìjẹ́nà.
Wal-fidā'u.
Ẹ̀hẹ́, ìta ń pè fìdáù.
Ma yuqaddamu min malin wa nahwihi.
Ìta ń fi owó rà, tá ń ti owó sí, tá ń fowó ṣe, àbí à ń fi nǹkan mi
Litakhlisil mafdiyi.
láti fi yọ ẹni tó kó sínú wàhálà kan ta fẹ́ fi gbàálà, òun ló ń jẹ́ fìdáù.
Yuqaddamu lillahi jazā'an.
Àbí ń tà ń tì síwájú Ọlọ́run tí ó máa jẹ́ ẹ̀san
Litaksírin fi ibadatin.
láti fi dí àwọn nǹkan téèyàn ṣàìtó ẹ̀ nínú ìsìn, nínú ìsìn lọ́hun.
Kakafarati sawmi.
Gẹ́gẹ́ bí kàfàrà tá ń fi àwẹ̀ ṣe.
Wal halqi.
Àti kàfàrà tó sawm lil halq, afẹ́ fárí.
Kafarati sawmi.
Ẹ̀hẹ́, àwẹ̀.
Wal halqi.
Wal halqi, àti fárí.
Wa lubsul mukhayyati fil ihrami.
Àti nísìn èèyàn ṣẹ̀ nú ó fárí lásìkò tí ó yẹ kó fárí nínú hajji, yóò ṣe fìdáwù. Fìdáwù tí ó ṣe yẹn, inú kó fi ààwẹ̀ ṣe, salasatin fil hajji wa sabatin idha rajatum, méje, tilka asharatun kamila, 10 tí ó ṣe ààwẹ̀ 10 tí ó fi dí gbèsè nù ní, tí ó fi dí nǹkan tó ṣe.
Wa lubsul mukhayyati fil ihrami.
Gbogbo nǹkan tí ìhìrámù ẹ̀ kò ṣe pé ni kò.